Ẹ káalẹ́ o, ẹ̀yin ará mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ́ta. Ní gbogbo ìgbà tẹ́ bá ń gbọ́ mi, mo kí yín, mo kí yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún fẹ́ kẹ́ tún súnmọ́ mi. Tí má ti ní kẹ́ súnmọ́ mi, kẹ́ mọ̀ yí pé mo fẹ́ sọ nǹkan gbangba, nǹkan ra bàtà, kì í sọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ fi ojú inú kẹ́ fi wò, kẹ́ tó mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ súnmọ́ mi o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, tó jẹ́ ọmọ ọkọ nìyí, ọmọ gbàǹkan, ọmọ Yorùbá òdodo. Ẹ súnmọ́ mi o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, pàápàá jùlọ àwa tá pera wa ní Yorùbá, ọmọ Yorùbá ògidì. Ẹ ti gbọ́ láti ìjẹta pé ìkànnù agbóhùnsókè sọ̀rọ̀sọ̀rọ̀, arákùnrin wa, bùrọ̀dá wa, ìbátan wa, ọmọ Yorùbá ògidì, lọ́ọ̀yà Délé Fárótìmí, báwọn ọlọ́pàá DSS ní àbí nǹkan kí nǹkan tó bá fẹ́ pera wọn, ẹ ti mọ̀ wọ́n bọ́ ṣe ń ṣe ní Nàìjíríà. Pàápàá jùlọ tẹ bá ti sọ òtítọ́ ọ̀rọ̀ kò bá kùn gbé, àwọn aráabí yìí tí wọ́n bá jí ẹ gbé, wọ́n á wá bó ṣe máa pa onítọ̀hún. Wọ́n ti gbé Délé Fárótìmí o, kì í wá ń ṣe Délé Fárótìmí nìkan. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tí mo fẹ́ sọ fún yín ni pé ní tí bàbá Tinubu tiẹ̀ tún ti wá jẹ èmi ló kàn tán, ti filẹ̀kẹ̀ sí wọn nídìí, wọn ò fẹ́ ní kẹ́nìkan kankan mi fínkín. Tó bá ti mí fínkín, tó dàbí ẹni pé o sọ̀rọ̀ tí ò bá kùn gbé fún wọn, wọn á ní kó lọ mú ẹ. David Hundeyin, àmọ́ ibi tán lè sí o, bí wọ́n lè lọ sí London ni, bí ó dẹ̀ ti sá pamọ́, nítorí pé wọ́n ń fẹ̀mí ẹ̀ wégbodò náà ni wọ́n ṣe fẹ̀mí Ìgbòho wégbodò tán lé sẹ́yìn odi, tó yẹ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí wọ́n ti pa èèyàn méjì sílé ẹ̀. Orí Yorùbá Nation yìí ni ìyá Ìgbòho kú sí o. Orí ọ̀rọ̀ afẹ́ gba independence, olúkálukú fẹ́ lọ jẹ́rúkọ fádà ẹ̀ náà lọ́n ṣe mú Nnamdi pamọ́ o, tán kọ̀ tán láwọn ò ní jù sílẹ̀. Ǹjẹ́ nítorí ẹ bá pé nílùú torí ẹ pé tá a kì í ṣe slaves, ǹjẹ́ tábàlà fẹ́ lọ, ǹjẹ́ ó mú wàhálà dání? Nígbà tó yẹ pé àwọn Bìrìtìkó gan wọ́n tẹ̀ jẹ́ pé wọ́n gbé wa lé proxy neocolonialist Fúlàní lọ́wọ́, wọ́n ṣàláwọn fún wa ní independence, bó tẹ̀ jẹ́ pseudo independence ni wọ́n ṣàjẹ́ ká lọ. Àwa jẹ́ òmìnira ara wa. Àwọn Yorùbá ẹgbẹ́ wa, wọ́n máa pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, wọ́n láàní lọ. Ṣẹ́rú ni wá ni? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ rò ó, ṣé ó tẹ́ yín lọ́rùn ìgbésí ayé tẹ́ ń gbé? Ẹ fẹ́ róúnjẹ, ẹ róúnjẹ. Ẹ kówó sí báǹkì, ẹ lẹ́ fẹ́ 50,000, wọ́n kó 10,000 léyìn lọ́wọ́. Ẹ fẹ́ rent ilé, ẹ̀ lè afford ẹ̀. Àwọn olówó dẹ̀ ń kọ́ 753 duplex sábùjá, kò séèyàn nínú ẹ̀, èèyàn kan. Àwa wí tí wọ́n ní Emefiele. Ẹ̀yin rò pé Emefiele ló dákọ́, àbáwọn alágbára kan ló ń lo Emefiele? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o, nítorí ó dàbí pé lójú mi bẹ́ẹ̀ ṣe ń rorí kò yé mi o. Gbogbo yín kàn dákẹ́ bí omi inú àmù, ẹ dákẹ́ bí omi ìṣe ọbẹ̀ inú ìṣàsùn. Wọ́n dẹ̀ ń ṣe gbàsgbòsì fún wa. Àwọn ọ̀tọ̀rún rì wá, àwọn tó ń jọmọ Èkó, wọ́n láwọn ò fẹ́ kékeré bá Yorùbá Nation lọ. Tí Yorùbá Nation tó ń bá bá lọ, ṣé Fúlàní ló fẹ́ bá lọ? Ṣé Fúlàní ni wọ́n kì í ṣe Yorùbá ló ń sọ lẹ́kọ̀ọ́ ni? Ọmọ Èkó ni mí, ọmọ Ọ̀sàlẹ̀ Èkó ni bàbá mi. Ṣé mi á sọ pé Fúlàní mo fẹ́ bá lọ, àbí Ìgbò ni mo fẹ́ bá lọ, àbí Kàlàbà ni mo fẹ́ bá lọ, àbí Ẹdó ni mo fẹ́ bá lọ? Ṣé kì í ṣe pé lẹ́kọ̀ọ́ gan ẹ ti mú kún mẹ́kọ̀ọ́? Fúlàní ti fi ó ti fi èdì, ó ti fi ó fọkùn tòbí, ó ti fi gbá yín lórí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Èkó tẹ wá láti ilé ọba onísẹmọ, onísìwò sábà kò sọ́kọ́, onílẹ̀gbálẹ̀, Oníkòyí, gbogbo yóò dàbí pé ẹ ti sùn.
Ẹ ti sùn bí bàbá Tinubu tó sọ pé tóun bá ń sùn, agbárí yín inú àpò àwọn ló wà. Ó fẹ́ dàbí pé bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ti sùn, bàbá Tinubu ti kó orí gbogbo yín sínú pocket. Bàbá Tinubu ò tí ì lọ, wọ́n ti wá ẹni tó máa fi rọ́pò Sanwó ogbó, Sanwó okú. Wọ́n ṣe ń jí, wọ́n ti kọ́ àwọn ọmọ wọn ní oríṣiríṣi sáàlì táwọn náà máa fi jẹ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹ. Wọ́n ti sọ yín di mugun. Ẹ̀yin ará Èkó, ẹ ti di mugun kalẹ̀ fún bàbá Tinubu. Tẹ́ bá dẹ̀ níbẹ̀ ṣe fẹ́ nìyẹn, á lò yín títí tí ò ní sí one drop of blood lára yín mọ́. Á lò yín, á lo àwọn ọmọ yín. Yìí tó bá máa tún mú panu wọn, á tún pa wọ́n tí kan kò ní ṣẹlẹ̀. Ẹ papínní jẹ, àtọlọ́wọ́ yín àti tálíkà yín, ẹ̀ ń wò kí bàbá Tinubu máa ṣe gbàgbọ́s. Àwọn nǹkan tẹ̀ sọ pé bàbá Tinubu bọ̀ ọ̀nà lọ́n ti wá mọ́ ní kò tiẹ̀ surprise mi. Wọ́n lè lọ́n wá láti Kaduna. Tẹ́ bá wojú bàbá Tinubu, ẹ̀ rí pé kò fojú jọ ọmọ Yorùbá. Àwọn ọmọ stranger Fúlàní náà ni bàbá Tinubu jọ. Àbẹ́yìn òrojú wọn ni ẹ́. How ugly and dark it is. Ojú apànìyàn ló wà lójú wọn. Torí náà mi ò wà surprise wọn ní Borno ní bàbá Tinubu ti wá. Wọ́n lè wá láti Kaduna, kọ́ wá láti Zamfara. Wọ́n jọwọ́, wọ́n jọ wọ́n tiwàtiwà. Tí wàhálà bá dé ní Sango wọn, ní Zamfara wọn, ibẹ̀ ni bàbá Tinubu máa kọ́kọ́ lọ dá 50 million sí. Ó dẹ̀ mélòó sí bàbá Tinubu fún èèyàn ọmọ Èkó, ọmọ èèyàn ọmọ Yorùbá, èèyàn ọmọ Èkìtì? Wọ́n pààyàn sí ṣọ́ọ̀ṣì Èkìtì, 25 million ní bàbá Tinubu gbélé. Wọ́n dẹ̀ pa, wọ́n pa more than 50 people. Wọ́n fẹ́ research gan, bàbá Tinubu ò jẹ́. Ó sọ fún wọn pé òun ò fẹ́ kán mi fínkín. Bàbá Tinubu fẹ́ di Ọlọ́run kalẹ̀ sí lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá allow bàbá Tinubu kó máa ṣe nǹkan tó máa ṣe, gbogbo ẹ̀jẹ̀ àwọn tó pa, tí Fúlàní pa, herdsmen pa, Kàràsáwà ní, Sárúbáwá ní, Boko Haram ní, ISWAP ní, ọrùn yín ló máa wà o, torí pé ẹ dákẹ́ papínní jẹ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ Christian tọ́lọ́hún pàrokò fún yín ní Ezekiel chapter 3 verses 18 to 21 pé tẹ́ bá rí nǹkan burúkú tí ò dáa àbí èèyàn tó ń ṣe nǹkan burúkú, ẹ pé kẹ́ sọ fún, kẹ́ bá wí, bẹ́ẹ̀ yóò lè tipa bẹ̀ kó change mind ẹ̀, kó ṣe nǹkan dáadáa. Tó bá change mind ẹ̀, ẹ ti win ní brother yín, ẹ ti win ní soul ẹ̀, ẹ ti jẹ́rí ọkàn ẹ̀. Gbogbo yín wá papín jẹ nítorí kí bàbá fún ni mo má pa yín. Tó bá pa yín, ṣó lè jẹ yín ni? Tó bá pa yín, ṣó lè jí yín ni? Bíbélì gan ni ẹ má ṣe bẹ̀rù ẹni tó máa para tí ò lè gba ẹ̀mí, tí ò lè gba ọkàn. Soul yín kò sí lọ́wọ́ bàbá Tinubu. Ó lè pa body yín o, kó shoot yín, kó fi kó mọ ẹ̀jẹ̀, kó fi jọ fi ṣe tó bá fẹ́, but soul yín ó ń padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ibẹ̀ gan lẹ ti ń lọ jẹ bàbá láyà. Torí tẹ bá dákẹ́, tara yín máa bá yín dákẹ́. Heaven ò ní sọ̀kalẹ̀ nínú ìtẹ́gbẹ́nu rọ̀ tẹ́ni kí bàbá Tinubu máa ṣe ohun tó fẹ́, àtòun àtàwọn ọmọ ẹ̀ àti abiyagba tán gbé sílé. Olúrẹ̀mí ṣe bí ikú ṣe bí àlá. Àwọn ọmọ ọ̀ràn kíran tán bá ti débi tí owó wà, wọ́n máa ń ṣe owó báṣubàṣu nítorí pé wọn ò fowó tọ́ wọn. Àwọn máa kú ìṣẹ́ mọ́ṣẹ́ máa ń ṣe nìyẹn. Àwa tá tiẹ̀ sọ pé àwa láti lè millionaire, billionaire, àjẹrówó ká máa ṣe wérewère, wọ́nranwọ̀nran, rádaràda, játijàti bí bàbá Tinubu àti àwọn ẹ̀mẹ̀wẹ́ ẹ̀ ṣe ń ṣe. Ibẹ̀ wá kọ́ ni mò ń lọ lẹ́nìí. Ẹ̀yin ará mi, ṣe ti pọ́n nípa bàbá tó ń pè ní Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà Afẹ́ Babalọ́lá. Bàbá tí mò ń sọ yìí o, bàbá Èkìtì ni o. Bàbá yìí, wọ́n bí wọn ní 1929, so wọ́n ti di 95 ní ọdún yìí. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo àwọn tó bá mọ̀ yìí kán bá mi fọwọ́ ṣọwọ́ sí yín. Dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ yín o, bàbá Afẹ́ Babalọ́lá, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ yín. Mo ka profile yín, ó gùn, ó lọ gbọgbọgbọrọ. Ẹ̀yin kan náà ní educator, ẹ̀yin kan náà ní school, a founder of university, one of the best private universities. Ẹ̀yin kan náà ló pè ní luminary legendary lawyer. Ẹ̀yin kan náà ní philanthropist. Ó lọ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, etí gboyè lóríṣiríṣi. Ṣùgbọ́n bàbá Afẹ́ Babalọ́lá, Ṣé wọ́n ṣe ń hùwà lẹ́wùwà yẹn? Ẹ ti pé 95, ṣe rò pé tún lè lo 95 more years láyé? Tẹ́ ẹ fẹ́ níbẹ̀rù Ọlọ́run, ẹ fẹ́ bẹ̀rù èèyàn kankan, torí pé ẹ ti lówó, ẹ lọ́lá, ẹ nípò, ẹ rò pé ẹ lè máa jẹ mẹ̀kúnnù níyà. Bàbá Afẹ́ Babalọ́lá, orúkọ mi á máa jẹ́ Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí Lawal. Bàbá, mo respect gbogbo profile yín, ṣùgbọ́n ǹjẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run? Ǹjẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run? Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn ènìyàn? Mo gbọ́ pọ́ ní Délé Fárótìmí kò máa ń ṣe just ordinary person lòun náà. Òun náà lọ́ọ̀yà bíi tiyín mà ní, tí ò bá tiẹ̀ tó yín lọ́wọ́ orí, tí ò ní gbogbo nǹkan tẹ́ ẹ ní, lọ́ọ̀yà bíi tiyín mà ní tó dẹ̀ mòfin. Bàbá Afẹ́ Babalọ́lá, ṣé bí wọ́n ṣe due process ká tiẹ̀ ní Délé Fárótìmí kọ̀ọ̀kan tí ò yẹ kó kọ nípa yín gẹ́gẹ́ bí bàbá, ẹ lè bí Fárótìmí, torí Délé Fárótìmí kò tí ì pé 60, ẹ̀yin ti pé 95, ẹ lè bí lọ́mọ, ẹ tiẹ̀ ti bí lọ́mọ. Ǹjẹ́ tí Délé Fárótìmí bá ṣẹ̀yìn as bàbá, not just bàbá Nàìjíríà, bàbá lọ́ọ̀yà, bàbá Yorùbá, ṣé bí bàbá Èkìtì nìyí, ẹ ní làákàyè, ẹ lóye, ẹ lọ́gbọ́n, ǹjẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀? Ẹ lówó ọlọ́lá, ẹ dá gbogbo nǹkan lẹ̀, wọ́n ń sà yín, wọ́n ń sábà yín. Ǹjẹ́ bó ṣe yẹ kẹ́ wùwà pẹ̀lú Délé Fárótìmí nìyẹn? Tó bá tiẹ̀ ṣẹ̀yìn, kì í ṣe kóòtù lẹ́ máa súwẹ̀ sí, ẹnì kan lọ gbé bí ẹni tó lọ gbé wọn ẹmọ ẹran. Ṣé Délé Fárótìmí wájú lòṣì? Ẹ yẹn pé ní gbogbo àwọn agbábára bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò ní kán lọ bá wa fi mú àwọn Boko Haram, ISWAP, Làsákàrárá, àbí kí ló ń pa àwọn tó tún pa wá ń sìn? Ẹ̀yin ò nírú agbára bẹ́ẹ̀ yẹn. Ṣé bọ́mọ Yorùbá ni yín? Ẹ ẹ̀ mọ iye àwọn èèyàn tó ti pa lẹ́kìtì ni? Ẹ ẹ̀ mọ iye àwọn èèyàn Yorùbá tó ti pa ní Oǹdó ni? Ẹ ẹ̀ mọ iye àwọn èèyàn tó ti pa lọ́ṣun ni? Ẹ ẹ̀ nírú agbára yẹn kẹ́ lo gbogbo luminary legal wisdom yín, experience yín, skills yín, agbára yín, owó yín, kẹ́ fi gbà wọ́n ọmọ Yorùbá là? Àbẹ́yìn àti family yín nìkan ní gbogbo làkàṣègbè yìí wà fún? Ẹ̀yin ò fẹ́ ran ọmọ Yorùbá kankan lọ́wọ́, ẹ kàn fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ yín, legal luminary, legendary, this and that. Wọ́n wá lẹ́ ní wọ́n lẹ́ wà generous. Are you generous of spirit? Are you a kind man? Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ wò mí, ẹ ti bí mi nínú ọmọ, ṣùgbọ́n tí ọmọdé bá wo ojú bàbá ẹ̀ tó bá purọ́ fún ẹ, omi inú á kán. Bàbá Afẹ́ Babalọ́lá, omi inú ń kan mí fún yín, torí pé ẹ̀ ń re bí àgbà ibi tí àgbà ń rè. Ẹ lè lo another 95 years lórílẹ̀‐èdè ayé mi ni mo sọ bẹ́ẹ̀. Tá a bá add 95 years mọ́ éèjì yín, ṣé máa yẹ tí a máa di 190? Ẹ lè pé 190, kì í ṣèpè. Tẹ bá dẹ̀ pé 190 lórílẹ̀ ayé, gbogbo ń tẹ rò pé ẹ fi ṣọgbọ́n, ẹ fi ṣòwò, àtútù fẹ́ tẹ̀ ni, torí àti 190, gbogbo faculty yín àti wà debased, àti reduced to nothing. Ṣùgbọ́n nígbà ìgbà tá wà láyé yìí, bàbá Afẹ́ Babalọ́lá, ọ̀rọ̀ mi ò pọ̀ o, mo kàn fẹ́ ṣí yín létí àṣọ ọmọ tẹ́lẹ̀ bí lọ́mọ. Ẹ lọ yíwà yín padà o. Lóòótọ́, on paper ó dán mọ́ránmọ́rán, ṣùgbọ́n gbogbo àwọn tí mo gbọ́ tán ròyìn yín, wọn ròyìn sí dáadáa. Ẹ kì í ṣe bàbá dáadáa, ìkà ni yín. Ẹ̀yin làwọn ẹ̀yin lólówó amúnilọ́wọ́ dání kẹ́ni má yò. Ẹ̀yin la gbà àgbà òṣìkà, àgbà oníkòmọkòtọ́. Ẹ lọ́gbọ́n, ẹ lówó, ẹ nípò, ẹ fi ń jí àwọn tẹ fíìlì pé wọn ò léèyàn àbí wọn ò lágbára. Agbára mélòó lẹ rò pé ẹ ní? Ṣé Ọlọ́run ni yín? Ṣé bọ́lọ́run gbà fún yín ni? Ẹ̀yin nìkan lẹ máa kọ́kọ́ di lọ́ọ̀yà ni? Ẹ̀yin nìkan lẹ máa kọ́kọ́ dá school lẹ̀ ni? Wọ́n lẹ ní farming náà, èèyàn mélòó lẹ ti fìdí Nàìjíríà? Ṣebí tẹ bá ta farming ní ẹ̀ ń gbowó ni, àbọ̀fẹ́ lẹ́ ń fún wọn lóúnjẹ ni? Ṣebí yunifásitì tẹ dálẹ̀, ṣebí private university ni, ṣebí sọmọ aráyé lóore ni, ṣebí ẹ̀ ń gbowó? Bàbá Afẹ́ Babalọ́lá, ah.
Nǹkan kí sẹ́sẹ̀ rago yín o. Ẹ ní bẹ̀rù Ọlọ́run o. Ẹ dẹ̀ fẹ́ràn àwọn èèyàn. Ẹ kàn ń purọ́ ni, ẹ ń purọ́ ni. Ibi tọ́jú orí yín wá dé, tẹ́ ẹ bá wọlé tọ́ Ọlọ́run lọ́kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ yìí tẹ́ fún ṣe fún Délé Fárótìmí yìí, nítorí pé ó jáde ní àmọ́ tẹ́tí fìyà 13, 25 tẹ́tí fi jẹ. Ṣùgbọ́n gbogbo Ọlọ́run fẹ́ tú nàṣírí yín ní ti Délé ṣe happen o. Ó fẹ́ ṣífùrọ̀ afẹ́fẹ́ ti fẹ́. Olúwa fẹ́ ṣífùrọ̀ yín síta, kò dẹ̀ fẹ́ ṣí síta lásán. Olúwa fẹ́ disgrace yín ni. Ẹ ti ń ṣe tipẹ́, kò lè jẹ́ ti Délé Fárótìmí yìí ní the first one tẹ́ máa kọ́kọ́ ṣe. Bàbá Afẹ́ Babalọ́lá, mo mọ̀ pé lágbára o. Ẹ lè béèrè lọ́wọ́ Amẹ́ríkà kọ́ bá yín repatriate mi wálé, kí n wá wò yín, kémi náà wá rí yín. Ṣe bí bàbá ni yín? Tí bàbá bá fojú kan mọ́ ẹ̀, either kó happy àbí kó lódìkejì feelings. Ẹ kì í ṣe bàbá tó dáa o, nítorí tí Rótìmí bá kọ nǹkan tí ò tẹ̀yìn lọ́rùn àti bàbá tẹ bá jẹ́ bàbá ẹ̀, ṣe máa ní kàn lọ ti mọ́lé, ẹ máa ní kàn lọ gbé wá, kàn lọ embarrass ẹ̀? Ṣé bẹ́ẹ̀ máa pè é, máa bá wí ni? Bó tí ẹ fẹ́ bá wí, ẹ fẹ́ jẹ́ ìyà ni. Ẹ fẹ́ jẹ́ ìyà, ẹ fẹ́ sọ bágbára yín ṣe tó, bọ́lá yín ṣe tó, bímọ yín ṣe tó, bówó yín ṣe tó. Bọ́tọ̀ tútù fẹ́ tẹ́ ní níwájú Ọlọ́run, torí pé kí ni gbogbo ntẹ́lẹ̀ níyẹn is transient, is temporary, fún ìgbádùn ilé ayé ni. Ẹ kó lọ síbi kankan. Gbogbo ẹ lẹ́mọ̀dá alẹ́. Bàbá Afẹ́ Babalọ́lá, tẹ bá fẹ́ kẹ́ fi sánmọ̀, fẹ́ fi kọ́lá àtòyè àti àtowójọ, ẹ máa da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ìkànnì yín so Délé lẹ fẹ́ fi kọ́ àwa yòókù lọ́gbọ́n pé ẹni tó bá bíire inú wa kó sọ̀rọ̀, àwa kan á sọ̀rọ̀. Ibi tá a bá dẹ̀ sọ sí kọ́ la máa kú sí. Ń tẹ́ bá fẹ́ ṣe lẹ́ máa ṣe. Tẹ́ bá ṣe tiyín tán, Ọlọ́run á gbé tiẹ̀ dìde. Ẹ̀yin gan ẹ̀rí wàsà. Délé Fárótìmí yẹn tí kọ́kọ́ bá ṣe, ẹ̀yin gan ẹ dáràn. Gbogbo international reputation yín ó ti wọ mi. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ fún yín? Àwọn askisas yín àti lákìsí yín tó ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọn ò mọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ ni. Ẹ kì í ṣe bàbá dáadáa. Ìkà ni yín. Kẹ́ni má ní má ṣàǹfààní èpè máa lé ní yín, ìkà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe gbé Délé Fárótìmí yẹn, ẹ fún àwa tó kù, ẹ fún wa ní boldness láti jáde ká sọ̀rọ̀ ni. Kò sí nǹkan tẹ̀lé lè ṣe. Tẹ́ bá lẹ̀ lágbára, tẹ́ bá lẹ̀ lágbára, ẹ pàṣẹ fáwọn Fúlàní kọ́ fèkìtì sílẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ pé Fúlàní wà nù gbó yín lẹ́kìtì? Àbẹ́ láìkì bọ́n ṣe ń pa àwọn ọmọ ojúlówó yín? Ṣé bí wọn ò tí ì pọmọ yín? Ẹ bí bàbá Fáṣọ̀rántì pé yóò dùn mọ́ wọn nú báwọn Fúlàní ṣe báwọn pa ọmọ wọn. Wọn ò tí ì rape àwọn ọmọ yín, wọn ò dẹ̀ kidnap kankan náà àwọn ọmọ yín, torí ẹ ní state of the art protection. But ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run ló ń ṣọ́ ẹ̀dá. Ṣe rò pé ẹ̀yin lẹ̀ ń ṣọ́ra yín pẹ̀lú gbogbo owó tẹ ní, tẹ lè sùn kẹ́ má jì, tí kò dẹ̀ sí lọ́wọ́ anybody? Bó ṣe wọn Ọlọ́run ló lè ṣe ṣọlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún yín gbogbo ẹ̀, ó dá yín sí. Bó ṣe fún yín nímọ̀ ló fún yín lówó, ṣùgbọ́n ẹ fẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Ìhà tẹ kọ sí Ọlọ́run, ìhà ìgbéraga ni, pé èmi ni mo tó tó báyìí tán, èmi ni mo ní gbogbo owó eléyìí, èmi ni mo ní ṣe báyìí. Ẹ wá ṣe, Ọlọ́run wò yín, ẹ wá ní ìyà lókù tẹ fẹ́ fi máa jẹ àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín. Ẹ ṣe lọ́kẹ́ lọ́ṣẹ́ fún Gumi. Gumi tó negotiate, ṣe bí lọ́ọ̀yà nìyí? Ẹ ṣe sọ pé kó ti gbé Gumi, ṣe bí law lẹ read? Àbí ẹ mọ̀ pé ohun tí Gumi ṣe is illegal, kí citizen kó máa negotiate pẹ̀lú terrorist tí gbogbo yín dẹ̀ ń wò? Ẹ̀yin cowards, cowards ní gbogbo yín. Ẹ kàn ń pariwo ni. Ẹ ti di nuisance kalẹ̀ pẹ̀lú gbogbo òwe tẹ́lẹ̀ kà. Miseducated bigots, miseducated morons. Ẹ kàn ń pariwo ni. Ẹ lówó, ẹ lọ́lá, ẹ ní gbogbo ẹ nígboyà, ẹ ní voice. Tẹ bá tọ́ bẹ́ẹ̀, ẹni kan gbé Gumi, àbí kẹ́yìn fún ara yín àṣẹ lọ́ọ̀yà. Ṣé báwọn lẹ́sùn Délé Fárótìmí yìí? Ó sọ̀rọ̀, ó kọ̀wé jáde ni, kò negotiate pẹ̀lú terrorist, bandit. Ẹ lọ gbé. Tán bá bí yín re, tí wọ́n bá bí yín re, ẹ̀yin ẹni kan lọ gbé Gumi. Tó bá jẹ́ nítòótọ́ ọmọ Yorùbá ògidì nìyín, tẹ́ dẹ̀ lọ́gbọ́n, tẹ́ ní position, tẹ́ ní agbára, ẹni kan lọ gbé Gumi.
Tí wọn ò bá gbé Gumi, ẹni kọ́ lọ mú Bódèjọ tó ní àmì tiẹ̀. Abba Kyari tó ń jíwó ní NNPC, tó ń ṣe gbogbo tóhùn ẹ tí ì tó sùn ẹ ṣe bí lọ́ọ̀yà ní àbẹ́ ẹ̀ tún mọ bẹ́ ṣe máa file legal case against ẹ. Ẹ mọ litigation, ẹ mọ due process tẹ máa lò fún Abba Kyari. Ẹ Matawalle ńkọ́, tó ń gba ransom fáwọn àwọn Boko Haram, àwọn bandits, and you call yourself a lawyer? Shame on you, sir, shame. Tó wà ní lára kókó fẹ̀fẹ̀ tẹ́ ń dúnkokò mọ́ àwa Yorùbá sí nígbà táwọn Fúlàní jókòó sí góńgó mú yín, tó ń ṣe gbàsgbòs, tó wọn bá tiẹ̀ ṣe fẹ́ yín, wọ́n ń ṣe fún ojúlówó àwọn ọmọ yín. Inú yín ń dùn. Ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la yín lẹ́ ń tì bọ́ mi. Ẹ mọ̀ pé aṣọ àlà yín ní Fúlàní bá yín depo sí. Inú yín ń dùn. Kí lẹ fẹ́ sọ fún posterity yín? Ṣé bẹ́ẹ̀ ní yunifásitì, ẹ rò pé àwọn ọmọ yunifásitì yìí dumb ass lẹ́kọ́ síbẹ̀? Ṣé morons lẹ́kọ́ sí yunifásitì? Wọn ò ní rírú ìwà tẹ́ ẹ̀ ń wò kàn realize pé bàbá rádaràda játijàti ní ìkà ní ìkà ènìyàn ní bàbá fẹ́ Babalọ́lá. Èmi ò mẹ́ni tó fẹ́ yín o, nítorí nǹkan tẹ́ tọwọ́ bọ̀ yìí, aráyé kankan ò lè fẹ́ yín. And the voice of man is the voice of God. Nígbà tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní kégbe sí the kingdom of heaven, ẹ̀yin gan ẹ rí wàsá, ẹ rí ìbínú Ọlọ́run. Ẹ má fi Délé dúró Fárótìmí sílẹ̀. Ẹ mú dání kẹ́ lọ lu agbára yín lórí ẹ. Ẹ wá mú agbára tó ń bẹ ní ìkàsí Ọlọ́run. Bí David tó ṣe ń sá sọ́tún sọ́tì nítorí King Saul nìyẹn. King Saul náà, nǹkan kí ló happen sí? Ọlọ́run wèsì ẹ̀ ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, mi ìmọ̀ bí a Muslim ní àbí Christian. Tó bá jẹ́ Christian ní, ẹ gbé Bíbélì yín ẹ lọ kà á o. Ó wà nínú King Saul, King o, the Book of Kings. Ẹ lọ kà á bí a chapter 1 verse 17 ní tí Saul is a king. Bẹ́ẹ̀ náà ṣe dọ́lọ́lá, tẹ dọ́lọ́wọ́, tẹ nípò, tẹ gbajúmọ̀, bẹ́ẹ̀ náà ni King Saul ṣe jẹ́ ní Israel. Ó lágbára, ó handsome, ó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbà tí ò ní jẹ́ kí David kó rójú tu ara ẹ̀, tó ṣàlóhùn fẹ́ pa ni, ó para ẹ̀ ni o, ó para ẹ̀ ni. Kò wá para ẹ̀ nìkan, Ọlọ́run ó ṣe wàsá fún Ọlọ́run wèsì gbogbo àwọn ọmọ ẹ̀. Èmi ń pàrokò fún yín ni o. Tẹ bá lẹ lágbára, tẹ ń dún mọ̀rú mọ̀rú, kì í ṣe Délé Fárótìmí ni the first person tẹ máa wúrú wà yìí fún. Ẹ ti jẹ so many people níyà tí wọn ò lè sọ̀rọ̀, but nítorí pé Délé Fárótìmí is a well-known activist tí ò bẹ̀rù kankan nù yín, ó gbé full chest ẹ̀ jáde, ó ń sọ̀rọ̀ ni, kò ń ṣe pé ó ń sápamọ́. Wọ́n interview ẹ̀ here and there. Tó bá wá jó yín lára, tẹ́ ẹ̀ bá lè pe ọmọ náà yín, ọmọ tẹ́ ti bí, tẹ́ ti ṣùgbẹ́ ẹ̀ dànù, tẹ́ ní kó máa lọ kidnap ẹ̀ wá fún yín, kó máa lọ abduct ẹ̀, ẹ rí i pé shame on you pẹ̀lú gbogbo legal luminary bullcraft wọ́n gbélé yín lórí. Integrity wo lẹ ní? Ṣé due process of the law nìyẹn? Tí wọ́n bá defame yín, kì í ṣe pé ẹ máa sue ẹ̀ sí court ni, tẹjọ máa yọjú, tó kálukú máa tó máa ṣí àkéèsì ẹ̀, tóun náà máa substantiate why he thinks you are the way you are or why he believes that you did what he said you did. But ẹni kọ́ lọ gbé kọ́lọ́pàá, ẹ̀ ń lo state security unjustly. Bàbá Afẹ́ Babalọ́lá, àgbà òṣìkà nìyí, àgbà òṣìkà nìyí. Amẹ́ríkà lèmi wà o. Nàìjíríà dẹ̀ ní extradition by bilateral relationship or whatever tẹ́ bá ní, ẹnì kan wá gbé mi. Wọ́n ní ẹ̀pẹ́ láyé, ojú yín á rí bí ẹ fẹ́ pé 100, ẹ fẹ́ pé 120, but kí lẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ ọmọ? Legacy wo lẹ fẹ́ filẹ̀ fún posterity? That I'm rich but I'm wicked, I'm nasty, I'm a narcissist, I'm selfish. Ẹ selfish.
Wọ́n lẹ́yìn philanthropy. Ẹ bá ṣe philanthropy 100 million, ẹ fi gather half a billion. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ìka àgbà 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 kàsányàn. Agbára kí lẹ ní? Ẹ lágbára. Ẹ wo bí Nàìjíríà ṣe rí mọ́ yín lórí. 95 years old, in the last 30 years, kí lẹ ṣe ju pé nǹkan lẹ́tọ̀ owó ní yunifásitì yín lọ? As a farmer, ẹ̀ ń gbin nǹkan, ẹ̀ ń gbowó yín. Ṣọ́ọ̀fẹ́ lẹ bọ́ Nàìjíríà. Ṣé bí ebi ni àwọn Yorùbá ń pariwo pọ́npọ́ àwọn ó dèèyàn mélòó tẹ feed? Bàbá Afẹ́ Babalọ́lá, tẹ́ ń kówó jọ, tẹ́ ń hàn máa sí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà wọ́n Nàìjíríà lẹ́fẹ́, torí ibi tẹ́ ti máa jẹ́ ni nídìí mọ̀dàrú, mọ̀nàfìkì, ète. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ wojú mi dáadáa, Ọmọ́wùnmí lórúkọ mi. Tẹ́ bá lè dé Amẹ́ríkà, ẹ máa bọ̀ kí n tiẹ̀ wá rí yín, kí wọ́n á wojú àgbà òṣìkà, àgbàyà, àwọn àgbà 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 kẹ́ni jẹ́ kẹ́ni máa yò. Ẹ fẹ́ ká yó, irọ́ lẹ́dẹ̀ pa. Ẹ̀yin tẹ́ yó gan, ẹ máa bí dànù ni, ẹ máa ṣubú dànù ni pẹ̀lú gbogbo agbára àti ìwé tẹ́ka. How does it now? Báwo ló ṣe edify àwọn ọmọ tó wà lábẹ́ yín, àwọn ọmọ tó ń wò yín lókè bẹ́ẹ̀ ni pé bàbá yìí, gbogbo ẹ̀ ló ti achieve, gbogbo ẹ̀ láti achieve, bó tẹ́ ti fi orí burúkú nú yín, ẹ ti fi bà tòde jẹ́? Ìka àgbàlagbà ni yín, ẹ máa bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Bẹ́ẹ̀ ni ọlọ́wọ́ Nàìjíríà ṣe ń ṣe nìyẹn o. Pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ lówó lọ́wọ́, tẹ lọ́lá, ẹ máa ń fẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù máa ṣe ọmọ ọ̀dọ̀, kọ́ máa fẹ́ ṣerú fún yín. Irọ́ dẹ̀ lẹ pa. Ọlọ́run ò yàn wọ́n lọ́mọ ọ̀dọ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ lọ́wọ́, ẹ nídìí tálíkà bí tálíkà náà ṣe nídìí olówó. Tẹ bá wá sọ pé ẹ̀yin ni, ẹ̀yin ni, tẹ fẹ́ kọjá àyè yín, tẹ fẹ́ gungi kọjá owó, Olúwa rẹ̀ yín bọ́ ni. Ṣé ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? Olúwa rẹ̀ yín bọ́, torí kò sẹ́dá tọ́lọ́run dá tí kò kápẹ́. King Saul ṣẹ́jú ìtẹ́ ń ṣe yìí lọ, ó tẹ́bọ̀ ni, ó fi àtẹ́tẹ́ dì. Torí náà, gbogbo aṣọ àlá yín, ẹ má jẹ́ kọ́lọ́run dẹ epo sí fún yín o. Gbogbo ẹ̀ ń dún mọ̀rùmọ̀rù mọ́ àwọn lesser human beings bíi tí yín tán lẹ́jẹ̀ lọ́rùn, bí àwọn ò tí ì ní position, wọn ò tí ì lówó, wọn ò dá yunifásitì ilẹ̀, wọn ń ṣe farmer, wọn ń ṣe philanthropist. Ẹ fẹ́ fi ọwọ́ ọlá, ẹ fẹ́ fi gbá ọmọ mẹ̀kúnnù lójú. Màá sọ fún yín pé ọmọ mẹ̀kúnnù ní Ọlọ́run. Tí ò bá lówó, tí ò lénìyàn, tí ò ní position, ó lẹ́jẹ̀ lọ́rùn, ó dẹ̀ lọ́lọ́run. Ọlọ́run yẹn làwa máa pè sí yín, Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yín pẹ́ran. Ọlọ́run máa dájọ́ láàrin ẹ̀yìn àti Délé Fárótìmí ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ bá lówó tó kọjá owó Warren Buffett, tó kọjá Bill Gates, money miss road, tó kọjá the richest man Elon Musk, ẹ jẹ bàbá ńlá yà. Àfi tẹ́ bá yíwà padà, àfi tẹ́ bá tọrọ ọ̀dà yìí tẹ́ ṣe fún Délé Fárótìmí yìí. Tẹ́ ẹ bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ bàbá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ bá kì í dẹ̀ ń ṣe ìkankan wa nítorí àwọn ò lágbára ta fẹ́ fún yín bọ́tẹ́ ìyà Ọlọ́run á sọ̀kalẹ̀. Ẹ jẹ́ lójú dọ́sìn. As a matter of fact, ẹ jẹ́ lójú gross, lójú gross lẹ́ máa jẹ́. Ọlọ́run á dẹ̀ fi wọ̀nyí pé òun lòun ń jẹ yín níyà, kì í ṣe ẹ̀dá, torí ẹ̀dá kan ò lágbára tó máa fi jẹ yín. At 95, ẹ̀ ń hùwà bíi Adolf Hitler. Kọ́ lọ gbé wá, tó bá gbé wá, ṣe fẹ́ pa ni? Tẹ́ bá pa, ṣe fẹ́ jẹ́ ni? Tẹ́ bá pa tó, ṣe fẹ́ jí padà ni? Ẹ̀yin àgbà àgbàyà, ẹ̀dẹ̀ bímọ tiyín. Wọ́n ti sọ pé apààyàn kan kì í jẹ́ kó múdà kọjá lórí àwọn. Ṣé ọ̀nà ní kẹ́ lọ gbé ọmọ tiyín bẹ́ẹ̀ kán disgrace ẹ̀? Dele Farotimi is a lawyer like you. I don't care whether they call you legal luminary. Is that the way a legal luminary will behave? Contrary, gbogbo nǹkan tẹ́ ṣe is it contravenes any legal procedure. So how much education lẹ wá ní? Miseducated bigot, miseducated illiterate, functional illiterate ni yín. Ẹ kàn ká gbogbo òwe ní kánú ìwé ẹ̀ka làákàyè. Ẹ lè pera yín lágbàlagbà gbá kí ni yín? Àgbà kàsányàn, àgbà oníkòmọkòtọ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, ó ti wá fẹ́ dàbí pé ẹ̀yin àgbààgbà Yorùbá ta rò pé a lè wò báyìí, à ń wò yín, à ń sítọ́ dànù ni, torí ẹ ti bójú wa jẹ́.
Ẹ ti bójú wa jẹ́. Gbogbo ìwà mọ́kùmọ́kù rádaràdà rédèrè tẹ̀ ń ṣe, kò sẹ́ni tó máa follow irú wa yín. Wọ́n bàṣẹ̀jẹ́, apanimayọ̀dà, àfẹ̀yìn nìkan, àfẹ̀yìn nìkan. Níbo lẹ ń gbélé ayé lọ? Tẹ́ bá jẹ́ Christian, ẹ jẹ́ kí n sọ ọkọ tọ́lọ́run pè yín fún yín. Ọlọ́run ní aṣiwèrè ni yín. Ẹ̀yin láṣiwèrè tẹ́ fi lé ayé kó ọ̀rọ̀ jọ, tẹ́ ẹ̀ mẹ́ni tó máa jẹ́. Gbogbo ẹ̀ lẹ́fẹ́ kólẹ̀ fáwọn ọmọ yín. Ta ló sọ fún yín gangan pàápàá tẹ́ máa ń pariwo, "You are living it for posterity"? Kí ni àwọn èèyàn ní posterity yín? Tẹ́ ẹ̀ bá ti fi ṣe àánú fún àwọn ọmọ Ọlọ́run, asán ni. Tẹ́ bá kú tó, kò sẹ́ni tó máa rántí yín. À ń rántí bàbá Awólọ́wọ̀ lẹ́nu nítorí iṣẹ́ ribiribi tó ṣe lẹ̀. Èèyàn mélòó ló rántí bàbá Akíntọ́lá? Mélòó ló rántí Akínlóye, Akínbánjí, Akíndélé, gbogbo àwọn oníranù yẹn? Ta ló rántí wọn? Mélòó ló rántí wọn? Tá bá dẹ̀ rántí wọn, èpè la fi ń send sí wọn. Nítorí náà, bàbá Afẹ́ Babalọ́lá, mi ò rí yín rí o, but mo ti ka profile ní, ó gùn lọ bí ọlá Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run o. Ẹ lọ kí bẹ̀rù Ọlọ́run bọnú ayé yín. Ẹ lè gbé another 95 years after ìtẹ̀tí ṣe yìí. Àmọ́jọ́ tó kù o, ṣùgbọ́n gbogbo ìgbà tó bá kù, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, kẹ ní ìfòyà Ọlọ́run, kẹ ní ìfẹ́ ọmọlàkejì yín, kẹ yé dún mọ̀rúmọ̀rú torí pé ẹ lówó, ẹ lọ́lá, ẹ nípò. Ẹ̀yin kọ́ lẹ ní Ọlọ́run o, Ọlọ́run ló ní ẹ̀mí yín. Mo dẹ̀ ti sọ fún yín, Hitler ṣe jù bẹ́ẹ̀ lọ, Abacha ṣe jù bẹ́ẹ̀ lọ, Nebuchadnezzar ṣe jù bẹ́ẹ̀ lọ, King Saul ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n gbogbo wọn lọ́tẹ̀ o. Ẹ má tẹ̀kẹ́ fàtẹ́tẹ́ di o. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó da epo sí aṣọ àlá yín. Gbogbo ohun tẹ́ ti build in the last 50 something years, tí ẹ bá jẹ́ kí Ọlọ́run da epo sí, ẹ ní dúbẹ̀ mọ́, ẹ dẹ̀ ní níyì tẹ́ máa fi jáde láyé. Àyàfi kẹ́yà yíwà padà, kẹ́yà apologize. Tọ́lá gba yín ò kí ń fẹ́ apologize, ẹ máa ń rationalize ni. Ẹ lọ apologize o, nítorí Fárótìmí yẹn gan, tẹ bá rí jàǹgbàdì Ọlọ́run, tẹ rí ìbínú Ọlọ́run, ẹ máa kẹwàá sani torí Délé lọ́lá ìṣepọ̀ ṣẹ̀yìn. Tẹ fẹ́ fi ojú ọlá ẹ̀ gbolẹ̀, tẹ fẹ́ fi ìyà jẹ, tẹ fẹ́ fi ṣó pé ẹ lágbára, Ọlọ́run á bà tiyín jẹ́ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ kà nínú ìwé mímọ́, àwọn tó máa ń dún mọ̀rúmọ̀rú bíi tiyín báyìí, Ọlọ́run máa ń waste wọn ni. Tí ẹ bá fẹ́ kọ́ Ọlọ́run waste yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ jẹ́ lọ bẹ̀bẹ̀ kẹ́ni kó dáríjì yín. Àsọmọ bàbá ń dáríjì ọmọ, ọmọ ń dáríjì bàbá, but ẹ̀yin lẹ́ṣẹ̀ this time around. Tẹ bá ní case as a lawyer, tow it through the right procedure. Ẹ sue Dele is a lawyer, he can defend himself, but gbogbo ìhàlẹ̀ tẹ́ ẹ̀ halẹ̀ with the set out of security, it's not the right thing. Ìwà èṣù nìyẹn, ìwà ọ̀daràn lẹ́yìn gan, ẹ̀yin gan criminal nìyẹn. You call yourself a lawyer and you are going through this route to find somebody who defamed your name. If it is libelous, sue him. If it is a defamation of character, ask for compensation. Ẹ wá dàgbà tó yìí, ẹ fẹ́ jókòó lórí ọmọ inú yín, ọmọ tẹ́yìn kan ti bí lọ́mọ, torí pé ẹ fẹ́ ṣò pé ẹ lọ́lá, ẹ lówó, ẹ nípò. Àgbàyà níyìn o. Ọlọ́run á jẹ́ rọrùn wọ òtí tẹ̀ ń bá lọ yìí. Kẹ́ tó jáde nínú ayé gan, ẹ̀yin gan ẹ rí ìbínú Ọlọ́run tí ẹ bá tọwọ́ ọmọ yín bá ṣọ. Tí ẹ bá lọ kẹ́ lọ bí ọmọ tó ń já Délé Fárótìmí yẹn, torí tó ń sọ jáde lẹ́nu, tó bá jẹ́ pé ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ létí, ẹ ń gbọ́rọ̀ ni, nǹkan tún ti dájú báyìí lọ. Bọ̀tẹ́ ẹ̀ nígboyà, ọjọ́ ní gbogbo yín, ọjọ́ nìkan pariwo ní nuisances, nuisance la nísìnyí. Ọlọ́run ò ní jẹ́ ká rí bí yín. Kò sí legacy kankan tá a fẹ́ follow. Legacy olè kẹ́kọ̀ọ́ máa wájọ, amass, accumulate, steal here and there, manipulate, deceit, gbogbo nǹkan tẹ́ ń bá kiri nìyẹn. Ẹ dẹ̀ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ẹ̀ nídùnbẹ̀ ìyẹn àgbà rádaràda játijàti. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí wa àwọn olówó wa, àwọn tó pera wọn ní bàbá? And is this the way a father is supposed to behave? Tọmọ ẹ bá ṣẹ̀, àwọn bàbá tọmọ wọn ń béèrè búrẹ́dì tó ń gbókúta lé lọ́wọ́ nìyẹn, tó ń béèrè ẹja tó jẹ́ pé ejò ló ní kó máa ṣọ́ wọn jẹ. Àwọn bàbá ìkà, àwọn bàbá oníkòmọkòtọ́, bàbá Afẹ́ Babalọ́lá, Bàbá Afẹ́ Babalọ́lá, Bàbá Afẹ́ Babalọ́lá, mo pè yín lẹ́ẹ̀mẹ́ta, ẹ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ o tẹ́ ẹ bá fẹ́ wá ìbínú Ọlọ́run. Lóòótọ́ ẹ ti dàgbà, ẹ ń rebi tí àgbà ń rè, ṣùgbọ́n ìbáyìí tó kù nínú ayé yín, ẹ jẹ́ kọ́lọ́run mí sínú ayé yín, ẹ jẹ́ kọ́lọ́run pàtẹ́wọ́ fún yín. Ayé ti ń pàtẹ́wọ́ fún yín, ẹ má jẹ́ kọ́lọ́run máa síntọ́ sí yín lára. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ayé ló mọ̀ yín, mo ti lọ check yín out. You are educator, you are a farmer, philanthropist, luminary legend, attorney, gbogbo ẹ̀ lẹ́jẹ́. Ẹ tún dá school gan sílẹ̀, gbogbo ẹ̀ lẹ́ní, ṣùgbọ́n ẹ níbẹ̀rù Ọlọ́run. Ṣé níbẹ̀rù Ọlọ́run, Bàbá Afẹ́ Babalọ́lá? Ṣé fòyà Ọlọ́run? Ṣé nípayà Ọlọ́run? Ṣé nífẹ̀ẹ́ àwọn tí ò tó yín lọ́wọ́, tí ò tó yín lẹ́sẹ̀? Ẹ fẹ́ fìyà jẹ ọmọ mẹ̀kúnnù nítorí pé ẹ lágbára. Ṣé ẹ̀yin ni Ọlọ́run ni? Ṣé ẹ̀yin níyà lọ́wọ́ tẹ́ fẹ́ fi jẹ mẹ̀kúnnù? Ẹ̀dẹ́ ẹgbẹ́ yín tán lẹ́jẹ̀ lọ́rùn, ṣùgbọ́n nítorí pé wọn ò lówó tó yín, wọn ò nípò tó yín, wọn ò lọ́lá tó yín, ẹ fẹ́ fi wọ́n bẹ ṣe tóbi tó. Ẹ̀yin ò mọ̀ pé bẹ ṣe tóbi tó wọn Ọlọ́run ló gbé yín débẹ̀. Àbẹ́yìn nìkan lẹ rò pé smart lórílẹ̀ ayé. Ẹ wá lówó tí yín tán, ìkàlẹ́ fẹ́ máa fi ṣe. Ẹ bọ́ lọ́rùn bẹ́ẹ̀ o, ẹ bọ́ lọ́rùn níbẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tá rò pé bẹ́ẹ̀ èèyàn gidi nìyín, ìkà nìyín, oníkòmọkòtọ́ nìyín, àgbààyà nìyín, ẹni ibi nìyín. Bàbá Afẹ́ Babalọ́lá, mo tún repeat ẹ̀, Amẹ́ríkà ni mo wà. Lọ́ọ̀yà nìyín, ẹ sue mi. Èmi ò lówó, ṣé bẹ́ẹ̀ máa fi mí sí prison náà ni? Ẹ fi mí sí. Ṣe rí goat àti cow tọ́jú sí prison ni? Èèyàn náà ló máa lọ́bẹ̀. Ẹ lọ file extradition papers, kẹ́ni kan bá mi gbé yín wálé. Ọmọ́wùnmí Làwálì lórúkọ mi, ọmọ Èkó lèmi, ọmọ Èkìtì ní. Ẹ fìyà yẹn, ìyà tẹni, agbára tẹni, ẹ náwó ẹ̀ sẹ́mi náà, torí alágbára ni yín. Ẹ dẹ̀ fẹ́ ṣòbẹ́ ṣe lágbára tó. Ẹ try ẹ, ẹ wá mọ bí agbára Ọlọ́run ṣe tó. Ẹ mọ bí agbára Ọlọ́run ṣe tó, nítorí pé gbogbo yín máa ń dún mọ̀rú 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 fọmọ ọmọ tálíkà abẹ́ńtẹ́ rò pé kò léèyàn. A lè má léèyàn bọ̀tá lọ́lọ́run. Ẹgbẹ̀rún yín, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹgbẹ̀rún yín ò tó wéṣì fún Ọlọ́run níjọ́ kan. Ẹ lọ try ẹ. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ìka àgbàlagbà, ìka níyín, pọtíká yín máa kà yín. Ẹ̀yin ń rò fọ́, ẹ̀ ń jẹ́ èrò kó dùn. Ẹ̀fọ́ kàtẹ́rù àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Àdàbí tí ò bá sí Ọlọ́run láyé, tẹ́mi dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ẹ jẹ́ bàbá láyà. Tẹ́ ẹ bá dẹ̀ jẹ́, àwọn ọmọ yín á jẹ bótóbótó, á jẹ mọ́yánmọ́yán nínú ìyà. Ẹ try wọn o. Ẹ máa ṣe nǹkan tẹ́ bá fẹ́, ẹ rí bí Ọlọ́run bó ṣe máa dájọ́ àfẹ́yín pé ran yín. Ọlọ́run lọ́lọ́gbọ́ gbọgbọrọ, àrí ìró àlà, Olúwa tó ń ṣèkan tí ò kì í ṣẹ́kù. Ẹ aláṣepé ni Ọlọ́run. Tó bá ń ṣetán pẹ̀lú yín, ẹ jẹ bótóbótó, ẹ jẹ bótóbótó. Bàbá Afẹ́ Babalọ́lá, pẹ̀lú gbogbo bí ọlá yín ṣe tó, gbogbo yín ṣe tó, bí yín ṣe pọ̀ tó, Olúwa wọ́ yín turuturu ńlẹ̀ ni. Á dà kàńdá sínú rẹ̀ sí yín, á sọ aṣọ yín, aṣọ àlá yín, á sọ sínú epo, ajẹ́káráyé mọ̀ pé òun lòun dá yín. Ẹ̀ dẹ̀ lè lágbára jù òun lọ. Torí náà, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Tẹ bá rò pé ó pọ̀ jù, that is small, that is the smallest thing tẹ́ lè ṣe. Kẹ wọnú ibi tán gbé dúró Délé Fátìrósì sí Fárótìmí sí, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àbí kẹ right kó ba lè mọ̀ pé mí ni ẹ̀. Tẹ́ ẹ bá ṣe yẹn, ẹ ní sùúrù, ẹ jókòó sẹlẹ̀ǹkẹ̀, kẹ jókòó jẹlẹ̀ǹkẹ̀, kẹ wá rí, kẹ rí judgement tó lọ́ máa gbé wá bá yín. Á lékè nkà, ẹ máa jẹ̀yà yẹn lójú páálí ni. Ẹ gbọ́ lójú nǹkan tí mo sọ. Tẹ bá kọ̀ tẹ́ni, ẹ ṣáà máa tì mọ́lé yẹn ṣáà ni. Tẹ́ ẹ̀ dẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ẹ máa jẹ bótóbótó. Ẹ wojú mi dáadáa. A sọ̀rọ̀ mátà sí lọ́lọ́run. The habitation yín of the ungodly, of the wicked, it shall become desolate. Mo dẹ̀ mọ̀ pé kàwé dáadáa, ẹ understand it. It will become desolate. Ojoojúmọ́ lẹni bí màmá ké, ojoojúmọ́ lọ́lọ́run sọ pé òun bínú sí àwọn aṣebi. Ìkà níyìn, bàbá Afẹ́ Babalọ́lá. Wọ́n ti ròyìn yín pẹ̀lú gbogbo ohun tẹ́lẹ̀ ní, àtọwọ́ ni àtọ́lá ni.
Kò wá impressive at all lọ́dọ̀ àwọn tó ń kiss ass yín, tó ń kà yín kó èèyàn gidi. Wọ́n rò pé àwọn ti rí èèyàn. Ẹ kì í ṣe èèyàn gidi. Tọ́lọ́run bá ń wò yín, ó ń fún yín lókun ni, okùn yẹn ló máa fi hang yín. Ìka ènìyàn níyìn o. Èmi dẹ̀ ti sọ bí tí mo wà. Tọ́lọ́run bá fún yín ṣe, máa bọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè lọ pé Biden, bí Trump lẹ́ máa pè pé kán bá mi yín gbé mi wálé ni. Kò sí ìtẹ̀ṣe tí ò tọ́lọ́run lọ́rùn. Ẹ̀yin ẹ ṣe kẹ ẹ tíráyè ẹ̀ ṣé bá lágbára ni yín. Màá wá sọ fún yín pé bàbá mi lọ́run, òun ló ní ilé àti ilẹ̀, òun ló ní ilẹ̀ àti òkè, òun ló ní sánmọ̀ àti ayé. So ẹ lọ try nǹkan tó bá fẹ́ try. Délé Fárótìmí, mo pelẹ̀ lẹ́ni pé wọ́n support ẹ. Àwọn èdìdí ọ̀run á dì ẹ́, ò ní ṣubú dànù. Mo mọ̀ pé òótọ́ ló ń sọ. Àwọn tó dẹ̀ mọ̀ pé òótọ́ ló ń sọ, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ó máa yege. Olúwa máa yọ ẹ́ kó náà fi àwọn ènìyàn búburú. Pàápàá bàbá Afẹ́ Babalọ́lá, ó ń jó lára gbogbo nǹkan tó sọ. Ó mọ̀ pé òun guilty, guilty as charged. Bàbá Afẹ́ Babalọ́lá, you are a lawyer, luminary, legendary, you are guilty. Gbogbo nǹkan tí Délé Fárótìmí sọ, tó bá jẹ́ irọ́ ni, ẹ sue ẹ̀ legally. Kẹ́ jẹ́ ká follow the procedure. Ẹ ti ṣẹ̀. Kí wọ́n ṣe Délé lẹ́ṣẹ̀ o, Ọlọ́run lẹ́ṣẹ̀. Ẹ ti ṣe Ọlọ́run, ẹ dẹ̀ máa rí jàǹgbàdì Ọlọ́run ni tí ẹ bá tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Bó ṣe máa rí nìyẹn, kò tún ní yí padà. Ẹ̀yin ará mi, ṣe rí nǹkan táwọn Yorùbá wa ń ṣe? Àwa ló mú pa. Bí bàbá Tinubu ṣe ń ṣe tiẹ̀ làwọn bàbá Afẹ́ Babalọ́lá ń ṣe tiwọn. Àwọn bàbá oníkòmọkòtọ́, àwọn bàbá Afẹ́nifẹ́ bí tọ́ láwọn bàbá Afẹ́nifẹ́re, wọn ò fẹ́rẹ̀ fún wa. Wọ́n fẹ́ sọ wá dẹrú Fúlàní nítorí pé wọ́n ń jẹ́ ń bẹ̀ oúnjẹ tó máa há wọn lọ́fun. Àwọn council of wicked elders, foolish elders, wọ́n wicked to the point turn mind láti sọ̀gbésílẹ̀ ayé wọn nù nítorí owó, nítorí ọlá, nítorí ipò, ipò tó máa tán, tó yẹ pé àwọn ọmọ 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 ló máa kù. Àwọn bàbá oníkòmọkòtọ́, gbogbo yín lẹ máa jẹgba, ẹ máa wò ó, ẹ máa rí wàsá, ẹ rí wẹ́ẹ́ 25 aṣẹlẹ̀ sí yín. Ẹ lórí yín ò pé. Ẹ fẹ́ jókòó tí wọ́n Nàìjíríà, ẹ jókòó, ibẹ̀ lẹ máa kú sí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ Yorùbá Nation, ẹ tí ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ́bì kankan, ẹ fẹ́ gbé ọrùn wa sí abẹ́ Fúlàní. Ẹ̀yin náà fẹ́ gbé ẹsẹ̀ yín, ẹ fẹ́ gbélé wa lórí. Tọ́lú wa lè rọ yín lápá, rọ yín lẹ́sẹ̀, tó máa wéèsì yín dànù. Ẹ lọ, ẹ gbé plane olórí burúkú yín, ẹ gbé jáde kóònù inú bọ́ọ̀sì ló máa gbé yín padà wá. Pẹ̀lú gbogbo akitiyan tí gbogbo yín ṣe, ṣe lágbára lórí ikú ni tẹ́lẹ̀ sùn kẹ́ má jí lọ́la, tí wọ́n dẹ̀bí bàbá ńlá bàbá àkọ́kọ́ nù yín re kó sùn Ọlọ́run. Ṣé Wike pa Ọlọ́run lẹ́jọ́ ni? Ṣé Wigwe mi ìfẹ́ kí n máa lọ ọmọkùnrin náà torí kò ṣẹ̀ mí, ṣùgbọ́n gbàtọ́ lọ́jọ́ dé, kò ṣe sọ fọlọ́run pé, "Don't you know I'm a billionaire? Don't you know I've just opened my university? Don't you know I have a bank? Don't you know my house is worth 15 billion?" Níbo ló ti ráyè máa ṣàlàyé fún kú? Gbà tó yẹ Ọlọ́run, gbà tó jẹ́ pé Ọlọ́run àṣeyí tó wù ní, àṣeyí tó wù bí Elédùmarè. Kábíyèsí, bàbá ńlá wo nínú yín ló tó bí Ọlọ́run? You are all clay. Our Lord is the potter. Bó bá ṣe wù ló ṣe lè ṣọlá ẹ̀. Ó wá fún yín lọ́lá, ẹ̀yin ní àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́fẹ̀ẹ́ fi jẹ́yà. You dey play, you dey play. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lágbára Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ò tí kò tí yàn yín as surrogate, as protege ẹ̀. You are not God's surrogate, you are not God's protege. Ọlọ́run ò gbégbé agbára lé yín lọ́wọ́ pé kẹ́ máa lò nílòkulò. Tó bá fún yín, ó ń wọn ọlá ẹ̀ ní, ṣùgbọ́n tẹ́ bá ṣì lọ àgbà lọ́wọ́ yín, ẹ̀ dẹ̀ jẹ gbà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ti rí àwọn tá a pè ní bàbá o, àwọn bàbá òfò, bàbá àkà, bàbá ajẹkọ́mọ má jẹ, ajẹkọ́mọ má yò, amọ́mọ lọ́wọ́ dání. Irú àwọn bàbá tí Yorùbá fẹ́ provide fún wa nìyẹn. Àwọn bàbá bàbá kẹ́ni má nì, àwọn bàbá tí wọn kọ̀ káyìí là má dọ̀sán.
Àwọn bàbá àkà, àwọn bàbá afojúfẹ́ni má fọkànfẹ́ni, àwọn bàbá tó fẹ́ sọmọ wọn dẹrú, wọ́n fẹ́ sọmọ wọn dolòṣì, wọ́n fẹ́ gbé àwọn ọmọ ìgbé, wọ́n fẹ́ gbé àlámọ̀rí àwọn ọmọ wọn lé Fúlàní lọ́wọ́, àwọn ọmọ onídọ̀tí olóòórùn. Wọ́n fẹ́ bá wọn ṣe, wọ́n ti bá wọn jẹ, wọ́n ti bá wọn mu, wọ́n máa bá wọn kú náà ni pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Gbogbo ẹ̀yin àgbàlagbà wa tẹ́ni ọmọ Yorùbá nìyí, tẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní ni àbí tẹ́ ń ṣe lọ́wọ́ ara yín ni, ilẹ̀ máa lanu máa gbé yín mì ní, according to Jeremiah chapter 22 verse 29, tó ní ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo àwọn tó ṣe bí sí àwọn ọmọ Yorùbá tó ní àní lọ, ó ní lanu kó gbé wọn mì, bó ṣe gbé Abiram àti Datan àti Kọ́ra àtàwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ̀nì mì níjọ́ kìíní àná, ó máa bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo yín mì ní. Ilẹ̀ máa lanu máa gbé yín mì ní. The elemental forces of nature máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà ní. Òòrùn á máa nà, á máa run yín ni. The moon will not give you its sun, its bright light. Ìràwọ̀ yín tẹ́ rò pé ó ń tàn tó ń tàn, tẹ́ fẹ́ fi fọ́ wa lójú, tẹ́ fẹ́ fi fọ́ wa lórí, the God Almighty will dim it. Atẹ́gùn ó máa gbá yín sọnù ni. Á gbé yín from the north, á sọ yín sí east. Á mú yín from the south, á sọ yín sí west. Ẹ wá mọ̀ ìpè ẹ̀ lágbára. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun lẹ́ ń rí yẹn o. Tọ́n fẹ́ máa mú wa pa ní kọ̀ọ̀kan. Tọ́n bá pa wá, wọ́n sọ wá sẹ́yìn odi. Tọ́n bá sọ wá sẹ́yìn odi, wọ́n sọ wá sínú jail, káwọn máa lọ sẹ́wọ̀n, káwọn ọmọ wọn máa ṣe yọ̀tọ̀ mi. Táwọn ọmọ yín bá ṣe yọ̀tọ̀ mi, wọn ò ní dùn yín nínú. Ẹ fẹ́ fi wá máa kẹ́ àwọn ọmọ yín. Tó sí owó tẹ́lẹ̀ ná fún wọn kò ní fùnà, àdàbí tí kì í máa ṣe pé orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti rí. Ẹ lọ sí Germany kẹ́ lọ kó owó yẹn wá. Ẹ lọ sí Canada kẹ́ lọ kó wá. Ẹ lọ sí Turkey, ẹ lọ sí Saudi Arabia, ẹ lọ sí Dubai. Orí ilẹ̀ Yorùbá yẹn ni gbogbo yín ti ń rí ọlá owó. Ẹ wá fẹ́ máa fi jẹ àwọn ọmọ mẹ̀kúnnù nítorí pé wọn ò lówó lọ́wọ́, wọn ò léèyàn. Máa sọ fún yín pé ẹ̀jẹ̀ wọn ó lágbára ju gbogbo ntẹ́ni lọ. Ó máa máa kélé yín lórí ni ọ̀n tí tọ́lọ́ máa fi dá yín lẹ́jọ́ tẹ́ deserve. Ẹ̀yin ẹbí, ẹ̀yin kà bàbá ìkà oníkòmọ́kòtò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èyí tọ́lọ́run tún fún mi sọ lẹ́ni nìyẹn. Ṣe rí báwọn àgbààgbà, àwọn àgbà òfò tá láàní, àwọn Yorùbá, àwọn ọmọ àlè Yorùbá tó ń fọwọ́ òsì júwèé lé baba ńlá baba wọn, ṣe rí ìkẹ́ tó fẹ́ máa ṣe fún wa, kọ́ máa gbé wa tì mọ́lé. Tá a bá sọ̀rọ̀, wọn fẹ́ ká sọ̀rọ̀ mọ́. Wọ́n fẹ́ sọ wá dolúndùn bọ́tọ́ máa lé wọn, wọn ò lè dá Fúlàní, wọn ò lè dámú Fúlàní, wọn ò lè sọ̀rọ̀. Àwa àwọn Yorùbá ẹgbẹ́ wọn ló ń lẹ̀dí mọ́ bàbá Tinubu. Gbàsgbòsì làwọn Fúlàní ń ṣe fún wọn. Àwa Yorùbá ló fẹ́ máa dún mọ̀rú mọ̀rú mọ́ wọn. Shame on you, all of you. You are a disgrace, all of you. Ẹ̀ ń tì wá lójú, àwa gojú ń tì wá pé bàbá Yorùbá ni yín. You are a disgrace. Kò sẹ́ni tó fẹ́ dàbí irú yín. Mi ò gbàdúrà. Thank God my father is not like you. Ìka bàbá ni yín. Àwọn ọmọ yín nìkan lè fẹ́ kán ṣoríire. Ẹ̀ àwò bọ́lọ̀ ń ṣe fẹ́ ṣe. Ẹ̀yin ìka àgbà òṣì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ti rí wọn o, ojú wọn rèé o. Àwọn bàbá Afẹ́nifẹ́bi, àwọn Council of Wicked Elders, àwọn bàbá Afẹ́ Babalọ́lá, kò sẹ́ni tó máa fẹ́ yín. Àwọn áńgẹ́lì ọ̀run gan, wọ́n ń kọ ìyà tó tọ́ sí yín, wọ́n ń kọ́ lẹ̀. Ẹ máa jẹ́ bótobòtó nùyà. Bàbá Tinubu gan, ẹ ranjú kalẹ̀, wọ́n ti lọ́mọ bọ̀nú lẹ́yìn. Tó bá yá yín, ẹ̀ pack dúkìá yín láti Bourdillon, ẹ lọ bá àwọn family yín ní Bọ̀nù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ọlọ́run kó má dogun mọ́ agogo lẹ́nu, kò ní dóhùn mọ́ mi lẹ́nu. Màá máa rí yín bá ẹ ní ṣubú dànù o. A máa délẹ̀ lérí torí Ọlọ́run ti pàrokò fún wọn. Tọ́n bá jẹ́ ká lọ, yìí tó máa kú tú ẹnu wọn wà o bí ẹdìẹ. Tọ́n bá jẹ́ ká lọ, yìí tó máa gbélé ṣòde máa wà, tó máa máa béèrè pé kí làwọn ọmọ Yorùbá yẹn ń ṣe, tó máa láwa la wà ń bíbá ìlàwà la wà ń lọ́mù, àwa là ń lọ sínú moon là ń padà. Èyí tí ò bá dẹ̀ tún gbà tán fẹ́ jókòó lé wa lórí, Ọlọ́run ló máa yá wọn wèrè. Èmi kọ́ ni mo sọ. Kán lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, kán lọ bí Bishop Ọmọ́túndé Samson, kán lọ bí Prophet Nasiri Israel, kán lọ bí Prophet Abel Boma, kán lọ bí Prophet Akíkúlúgbè. Gbogbo àwọn prophet tọ́lọ́run bá sọ̀rọ̀, kì í ṣàwọn oní plane márùn-ún, oní yacht mẹ́ta o, kò ń ṣàwọn ní 753 mansion l'Àbújá o.
Àwọn tó ń gbé etí sí àyè Ọlọ́run tí Ọlọ́run whisper sí létí, àwọn ló ń sọ gudugudu méje yàyà mẹ́fà tọ́lọ́run fẹ́ ṣe. Ó dẹ̀ ní baba ńlá wọn á jẹ́ baba ńlá yà. Gbogbo àwọn tó láàní lọ, ẹ̀yin ẹ máa wò wọ́n, ẹ jẹ́ ká máa wò wọ́n. Bọ́lọ́run ṣe wọ́ Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin sínú omi òkun pupa, bọ́lọ́run ṣe máa wọ́ wọn síbẹ̀ nìyẹn tó máa gbàgbé wọn. There will be no memorial for any one of them. Ẹ̀yẹn ní sùúrù. Ṣé rántí lọ́ọ̀yà Akíndé Jídé Akínlóye tán defend the 12 to third tán láwólọ́wọ́ kan ló win, tán gbélé Ṣàgàrí lọ́wọ́? Kí ni Ṣàgàrí ṣe? As a matter of fact, iṣẹ́ ibi tí Ṣàgàrí gan ṣe, ìjọ kan náà lọ́lọ́run waste ọmọ márùn. One, two, three, four, five. Kánípọ̀ jù bẹ́ẹ̀ lọ́gán náà ni kò sí tí Ṣàgàrí máa ṣe. Ọmọ márùn lọ́lọ́run mú jọ́ kan torí iṣẹ́ ibi tí Ṣàgàrí gan ṣe. So bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo ibi tẹ́ bá mọ̀, ẹ tọwọ́ bọ̀. Níjọ́ tí ìyá yín bá máa dé, kò sí anybody kan tó máa gbà yín lẹ̀. Ẹ kọwọ́ bọ̀ o, ẹ continue, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Lọ́ọ̀yà Babalọ́lá, ẹ máa ṣe lọ. Philanthropist Babalọ́lá, ẹ máa ṣe bọ̀. Philanthropist Afẹ́ Babalọ́lá, gbogbo ohun tẹ́ ń ṣe ṣó wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, bàbá Afẹ́ Babalọ́lá. Yìí tẹ́ ṣe tó da, Ọlọ́run á fún yín, á san yín lẹ́san rẹ̀. Yìí tẹ́ ṣe tó jẹ́ burúkú, ẹ jẹgbẹ́ lọ́nà méje, ó ti dájú, because no weapon fashioned against àwọn ọmọ Yorùbá shall prosper. It shall not alight. You will say the word, it will not alight. You will gather together, you will fall for our sake. Bọ́lá ń ṣe sọ nìyẹn, ó wà nínú Isaiah 54 verse 13. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa ṣe, ẹ bọ́ Ọlọ́run wa ń bẹ̀, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, màmá rí yín bá o. Ẹ ṣe èyí tí mo tún dílé ní nìyẹn o. Ẹ jẹ́ ká ní ọwọ́ mímọ́, àyà funfun. Ìyẹn lọ́wọ́ máa fi gbé wa kó nínú ìgbèkùn àwọn bàbá olórí burúkú yìí, àwọn bàbá máa ṣàǹfààní èpè màlè. Good riddance. Ńjọ́ tẹ́ bá lọ, it will be a good riddance to a bad rubbish. Kò sẹ́ni tó máa mí sí yín. Ó dìgbà kan náà, ẹ̀yin ará mi, ẹ ṣé, màmá rí yín bá.